Tada, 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 tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you once again, guys, for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. Don't forget, for any of your adverts, your support, or your donation, or for any gbéborùn whatsoever, my contact is always going to be displayed on the screen and also in the description box below. Thank you once again, guys, for joining me. You know I love you all. Mwah. Let's get into today's gbéborùn as usual.
Ẹ káàárọ̀, ẹ káàsán, gbogbo ẹ̀yin olólùfẹ́ Àgbo Solution. A ní ẹ ṣé, mo dúpẹ́ gbogbo ẹ̀yin ìfẹ́ mi. Happy New Year all. Happy New Year for my fans. Happy New Year for my mother, sisters. Àgbo ọfà tí kò ní lára yàn. Àgbo ẹ̀ lélẹ̀ lélẹ̀, tẹ bá ní ready, ẹ kàn sí wa. Àgbo ọfà nìyẹn. A ní àgbo diabetes, arthritis, high blood pressure, àgbo ẹ̀jẹ̀ ríru àti gbà. A ní gbogbo ẹ̀. A ní 3 in 1 jẹ̀dí, ọ̀pẹ̀yìn àti alẹ́. A ní àgbo jẹ̀dí, normal àgbo jẹ̀dí. Tẹ bá fẹ́ normal àgbo jẹ̀dí, ọ̀pẹ̀yìn àti jẹ̀dí, a ní ẹ̀ náà. A ní lóríṣiríṣi fertility treatment. This is a set of fertility treatment. A ní àgbo period tí nǹkan oṣù ọmọbìnrin ò bá wá, tó bá ń ṣe ségesège, àbí tínú bá ń kùn, àbí kòkòrò ara tí rashes bá wà lára èèyàn téèyàn ò bá rí, tó máa ń yúnyàn lára, kòkòrò inú ẹ̀jẹ̀, a ní ìyẹn náà. Àbí téèyàn bá kàn ní rashes lára, a ní nǹkan tá a máa fún yín. So a ní gbogbo àgbo except àgbo fibroid. Mi ò ń ta àgbo fibroid mọ́. Ẹ ṣé, mo dúpẹ́. So ẹ rí ojú ọmọ yín, àbúrò yín, ojú ẹ̀ ṣe ń dán. Ọṣẹ yìí náà ni ṣẹ́ ti rí kékeré ẹ̀ lélẹ̀. Ọṣẹ yìí rèé. Tẹ́ bá ti ready, ẹ kàn sí wa in a big quantity. Tẹ́ bá fẹ́ big quantity, ṣẹ́ ti rí big quantity, mo ṣẹ̀ṣẹ̀ lánàá ni, customer mi kan ló lélẹ̀, ń lọ sí Amẹ́ríkà. So tẹ́ bá ti ready, ẹ kàn sí wa. A ní very very sweet sweetener, sweet tó jẹ́ biscuit. A ní sweet, a ní honey. This is candy sweet. Tẹ́ bá ready, ẹ kàn sí mi. This is honey. Tẹ́ bá ti ready, ẹ kàn sí mi. This is powder. Powder yìí, tẹ́ ti rí, ẹ kàn sí mi tẹ́ bá ti ready. A ní bead, a ní sweetener lóríṣiríṣi, waist bead, waist kit, tightening, gbogbo ẹ̀ la ní. Ẹ̀yin olólùgbà àgbo ìbílẹ̀, ẹ jọ̀ọ́, ẹ ṣe ń ṣe mí, ẹ túbọ̀ máa ṣe mí. Thank you so much. Tẹ́ bá fẹ́ nǹkan mi, ẹ kàn sí mi. Àgbo yín wà lóríṣiríṣi tẹ́ bá ti fẹ́. Just call upon Àgbo Ìbílẹ̀ Solution lórí SMC àti Arẹwà lórí 07063559591. God bless you. I love you all.
Guys, fans, my people, before I get into the main gbéborùn of today, which is going to be very quick, I want to say something concerning the history of our Yoruba. I'm going to drop the link of the misconceptions about some movies. I'm actually doing a series on the misconceptions about our history. Gbogbo àwọn àlọ́ tó di ìtàn mọ́ wa lọ́wọ́, àwọn ọmọ tó ń pè lọ́mọ Odùduwà ní àwọn ọmọ ọmọ ẹ̀ àbí ọ̀kan bí gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Mo ti sọ ọ̀rọ̀ lórí ẹ̀ sórí channel mi, History with Arewa. I'm going to drop the link. I want to specifically talk about the misconceptions about Shango, which a particular movie that was acted some times ago that it was Shango, and they even acted another one that was Oduduwa. I'm still going to do the misconceptions on those ones, but the one on Shango, I want to talk about, point out some misconceptions and clear some things about gbogbo àwọn àlọ́ tó dìtàn mọ́ wa lọ́wọ́ nípa Ṣàngó ní Aláàfin Tẹ̀lá, gbogbo ẹ̀. I want to start it because we are in the 21st century. Ó ń dùn mí, ó ń ká mi lára when we Yorubas will be hearing us be talking about things that are nǹkan tó yẹ pé, I mean, a ti wà advance.
I mean, why would someone be telling us Mary Slessor òun ló wá stop bó ṣe ń pa twins, which is, it did not happen. A lot of things like that. Gbogbo àwọn àlọ́ tó ti pa fún wa tí wọ́n ń pè ní tàn nítorí àwọn ìkùnsínú tó wà láàárín àwọn bàbá wa. Ṣe mọ̀ pé nígbà náà, tó o bá máa joyè kóyè, ó máa pa ìtànkìtàn. I'm going to drop the link of the other channel here, History with Arewa. I'm going to pin it in the comment section area. Go and watch this particular one about Shango, and I've dropped the one about Oduduwa and the acclaimed children and grandchildren. I've spoken some about that one. The video is already on History with Arewa channel, and I'm another one to Lilith mo fẹ́ sọ nípa ti Ṣàngó yìí náà. So màá drop link channel yẹn sí inú comment section, màá pin ẹ̀ síbẹ̀. Just click on it and go there. Kẹ́ lọ wò, go and watch it. Do not forget to click the subscribe button and the like button and follow and share it and comment. And if you have questions, you can call me, we can talk, relate. This is the time, this is the millennium to learn, to unlearn and relearn and things like that. So I want to start it. I'm going to drop the video. But if you're watching this, as soon as you finish watching this amebo, just click on it. It will take you to that channel, okay? It will take you to History with Arewa channel. Go and watch it over there. I'm going to drop the video there. Hello guys, good morning, good afternoon. It's your baby girl Arewa. I'm back with my own product or with my business. Ẹ wá rarun o. It is not all of us that we have money to buy big big hair. Woman hair 500,000, 300,000, 200,000. It is not all of us that we have money, and the ones that even have such big hairs in their possession, it's not every day that you be rocking them. This is where all this my own new wig blade hair comes into play. These are very cheap woman hair pattern with like I'm giving you guarantee, a year plus guarantee, especially for us that we are in abroad. It's not all the time that we'll be rocking our big big woman hair, so we can buy all this small small wig and be rocking day to day. In fact, as cheap as it is, you can use 100,000 to buy 5 wigs, to buy 4 wigs, as cheap as it is. Irun tó wọ́n jù láàrin rẹ̀ 30, 35,000. I have cheap cheap hair that you will rock for ages. You will rock for ages. Ẹ kàn máa change different different hair every day. Wọ́n máa béèrè pé, "Ah, ibo lẹ ti ra irun?" Wọ́n máa bí yín pé, "Ibo lẹ ti ra irun?" Tẹ́ bá sọ fún wọn pé if they see you rock all this hair, they will think it's real woman hair. They will be asking you, "Where did you get this? Where did you?" I'm giving you good hair at cheap cheap prices, wigs at cheap price. I deliver worldwide. This is my own business. Ẹ wá patronize Arẹwà o, ẹ wá patronize mi o. Irun ni mò ń tà, wig mò ń tà o. Ẹ wá ra wig, ẹ jọ̀ọ́ o. Àwọn orun àwa gbogbo wa kọ́ la máa rówó lára irun àwọn big big woman hair. Gbogbo wa àwa tá a dẹ̀ ní gan, ojoojúmọ́ kọ́ la máa wọ̀ wọ́n. Ẹ wá ra àwọn blade hair báyìí tó jẹ́ àwọn wig tó fine tó yìí, kẹ́ ẹ wá ṣà, kẹ́ ẹ wá rọ̀, kẹ́ ẹ wá ra márùn mẹ́fà, kẹ́ ẹ máa change oríṣiríṣiríṣi wig lójoojúmọ́. Ẹ̀yin tẹ́ bá tán bá rí yín tẹ́ ẹ wúra, tẹ́ ẹ wọ wig, wọn máa bèrè pé, "Ah ah, ibo ló ti ra irun èyí?" Tẹ́ bá pò lólówó ńlá, kò sẹ́ni tó máa jiyàn ẹ̀. Ibi táwọn wig tí wọ́n ṣe tán beautiful dé, wọn ò ní mọ̀ kó ń ṣe synthetic o. It's not synthetic o, no. All my hair ló wọ flat coil, ló wọ tumbler, ló wọ heat. All the hair I sell for you, you can use flat coil, you can use no synthetic, you cannot use flat coil with it, it will start burning. But all my own wigs, I'm giving you 1 year guarantee on it. 1 year guarantee on it. This is my own product, this is my own business. That's what I'm giving you guarantee on. And you know me, Arewa, I will not bring anything that I cannot patronize, that I cannot invest on to you guys. Come and patronize. Ẹ wá rarun àwọn beautiful beautiful ẹ wà nílé tí kò owó pọ́ọ́kú ni. Àní tẹ́ bá àwọn customer mi tán ti bá mi rà báyìí, wọ́n ní àwọn èèyàn rí àwọn ń pè lólówó ńlá, kò sí anybody tó jiyàn. Àwọn kan tẹ̀ tí wá páwọn fẹ́ wá kó bone straight 30, 100 táwọn fẹ́ lọ tuta. I'm doing that one too for wholesalers. It is available as well. I have someone that I'm supplying in Ireland that buys in bulk.
Because she bought one, she wore it, and she, in fact, she could not believe that this is the wig she bought for just 30,000. She rocked it and people were thinking it is big hair. She came back and said she wants to buy more to resell. Honestly speaking, ẹ wá ra irun. I deliver anywhere in the world. Mo ń deliver worldwide, worldwide, worldwide. This is your baby girl Arewa. Ẹ wá ra irun o. Irun tó jẹ́ pé tẹ́ bá wò bá wọ́n máa jí lórí yín ni pé ah ah ah, èló ló ra irun ẹ̀ yìí? Ẹni tẹ́ ẹ bá sọ fún ni o, kò sẹ́ni tó máa mọ̀ o. Ẹni tẹ́ ẹ bá gbogbo ojúmọ́ kọ́ lẹ máa dé human hair yín o. Gbogbo wa kọ́ la dẹ̀ máa rówó ra human hair. Gbogbo wa kọ́ la máa rówó ra o. Àwa tá a ní ojoojúmọ́ kọ́, ẹ wo irun náà. Ojoojúmọ́ kọ́ la máa máa lò, ojoojúmọ́ kọ́ la máa máa lo irun, àwọn irun ńláńlá bẹ́ẹ̀ yẹn. Ojoojúmọ́ kọ́. Ẹ wá ra àwọn beautiful beautiful hair báyìí. Ẹ lè fi 100,000 ra wig mẹ́rin lọ́dọ̀ ti tèmi. I'm telling you, mo dẹ̀ deliver worldwide. 100,000, ẹ lè fi ṣa wig mẹ́rin lọ́dọ̀ mi. Irun, àwọn irun tó jẹ́ pé tẹ́ bá ẹ wò náà, ẹ wo nǹkan tí mo fún yín náà. Tẹ́ bá gbé sórí báyìí, tẹ́ bá gbé sórí báyìí, wọ́n máa máa béèrè pé bo lẹ ti rà á ni. Wọ́n máa béèrè pé èló ló ra irun yín. Irun ńlá ló máa pè lórí yín. Ẹ wá patronize mi o. I'm giving you guarantee. Tẹ́ bá rà, tẹ́ bá like, ẹ dá padà, máa dówó yín padà fún yín. Fact ni. If you buy, you don't like, return, I will pay you back your money. Ibi tó sure fún mi dé nìyẹn. All the people that have patronized me, all of them, in fact, they are coming back and bringing more people. I'm even surprised the one that will say they want to resell, honestly speaking, because of the quality of the hair. You kuku might know my number is going to be on the screen. Let's talk. Quickly, I think, was it yesterday or day before yesterday, there was a movie premiere, The Beast of Two Worlds. I don't know the name of the movie. I mean, I stand to be corrected, but something, something beast, sha. Maybe Two World Beast, I be Beast of Two World or something like that. But Isha had a beast. Isha had two world and he had a beast. I don't like, I forgot the title, but it has, mo ṣáà mọ̀ pé title yẹn ní beast, ó dẹ̀ ní two words. So I stand to be corrected on the title anyway. Mo ṣáà mọ̀ pé it has to do, I mean, the theme for the premiere, for the movie premiere is, I think it is Eniola Ajao that is premiering a movie. And the theme for the movie premiere is The Beast. So a lot of people was invited normally. Now, on the premiere day, a lot of people that came all dressed up in the costumes that they did with thousands of naira, blah, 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 stuff like that. They came. And in the premiere, best dressed female would be picked, and best dressed male will also be picked. And I think they will both win 1 million naira each, both best dressed female and best dressed male. And the best dressed female that got the award and the price of a million naira was Bobrisky. I'm sure we all know Bobrisky, the cross dresser. And another guy won the male best dressed. I don't know that one's name because that one isn't, I mean, who was trending or what made this to be trending. So that particular man that won, I mean, guy that won best dressed male is not that important to the story. The one that is important to the story that everyone is talking about is the female one that was won by Bobrisky. And I see a lot of video, including Stop Shebe and Elizabeth Obanla. They came out and started shouting, shouting, talked about Dayo Amusan, talk about shouting and demanding an apology video from Femi Adebayo, that he was the one that announced Bobrisky as the winner. That why would he do that, being a Muslim, and you know what is he trying to promote or forget and stuff like blah blah blah. Yeah. Accepted. But there's something she is, one after the other that Eniola, I mean Elizabeth Obanla is missing. Yeah, stop Shebe. Femi Adebayo is not the one that picked, I be chose. He's not the one that is not the judge that judged who the winner was. He is not the one that picked Who the winner is. He was just given the envelope that he should do the honor of announcing, reading the you know the note and reading who the judges picked as the winner. That is the only thing that Femi Adebayo did. Femi Adebayo kọ́ ló choose Bobrisky o. Fẹ́mi Adébáyọ̀ kọ́ ló judge pé Bobrisky ló win ni àbóhun ló máa win ni o. Fẹ́mi Adébáyọ̀ kọ́ ni judge o, kò sí lára àwọn tó judge o. She is not part of the panel of judges. He is not o. The only thing ni wípé gẹ́gẹ́ bí àgbàlagbà àbí whatever tó wà ń bẹ̀ that, okay, please take and do us the you know if you go to a party and they just randomly call you that please come and do the honor of announcing of a you know help us in announcing this. That's the only thing he did, which is not something, which is not a big deal. I don't know why his name is being shouted at back and forth. Kò ń ṣòun ló pick Bobrisky. Wọ́n kọ̀ pé sórí stage ni pé ẹ̀gbọ́n Fẹ́mi, ẹ jọ̀ọ́, ẹ bá wa ẹ gba pépà yìí, kẹ́ bá wa ka orúkọ ẹni tí wọ́n kọ sí ibẹ̀ pé ó win ní o. Nǹkan tí Fẹ́mi ṣe nìyẹn. Fẹ́mi kọ́ ló choose Bobrisky. Òun kọ́ ni judge, kò sí nínú àwọn tó judge. Òun kọ́ ló choose Bobrisky. Wọ́n kàn ní kó gba pépà, kó bá wọn ka orúkọ tí wọ́n kọ sí ẹni tó win ni. That's the only thing tó ṣe. Ṣé bó ṣe wá pè sórí òkè yẹn tí wọ́n ọmọ tó bá fẹ́ announce, tó bá fẹ́ kó wá do the honour, wọ́n máa pè tó bá dé orí stage, orí platform, orí pulpit àbí orí stage yẹn, they will give you the microphone and they will give you the pamphlet that you are supposed to read, and that you will say it is written there already, the best dressed female is Bobrisky. That's just what they will write in the pamphlet. So he was called to the stage of doing the honor in announcing who the woman, I mean, who the winner was. Ó dẹ̀ gun stage, wọ́n fún mic, wọ́n dẹ̀ fún ní ìwé yẹn tán ti kọ sí. Ó dẹ̀ ka nǹkan tí wọ́n kọ sínú ìwé. Òun kọ́ ló judge, òun kọ́ ló ń ṣe premiere, kò kí ṣe movie ẹ̀ ni wọ́n premiere. Òun kọ́ ló judge, kò sí nínú àwọn tó judge. Òun kọ́ ló handpicked Bobrisky pé òun ni kò jẹ́ winner, òun kọ́ o. The only thing tó ṣe ń bẹ̀ ni wípé wọ́n pè é sórí stage pé kó bá wọn ka ẹni tí àwọn judge tí wọ́n mú, ẹni tó ń ṣe nǹkan àti àwọn judge ẹ̀, ẹni tí wọ́n mú pé win, pé Uncle Fẹ́mi, ẹ jọ̀ọ́, bá wa ka orúkọ ẹ̀ jáde, bá wa announce orúkọ ẹ̀ jáde. Ó ti tán. Nǹkan tí Fẹ́mi ṣe ń bẹ̀ nìyẹn. So mi ò understand why tí àwọn èèyàn ṣe wá bẹ̀rẹ̀ sí ní pariwo Fẹ́mi up and down to the extent ní pẹ̀lú kó máa bọ́ta, kó wá máa ṣe apology sí gbogbo obìnrin àgbáńlá ayé. Òun kọ́ ló ń ṣe premiere, òun kọ́ ló fẹ́ fún, kò ń ṣe àpò ẹni ₦1 million tí fẹ́ jáde sí Bobrisky pé òun ló win ni. Òun kọ́, kò sí lára àwọn tó judge, òun kọ́ ló ń ṣe premiere, kò ń ṣe party Fẹ́mi Adébóyè. Wọ́n invite òun náà sí party bí gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ náà ṣe wà invited ni. Wọ́n kọ̀ fún níwèé. Ẹni tó ń ṣe party kọ̀, ó kọ̀ rí i pé as an honour pé Uncle Fẹ́mi, ẹ jọ̀ọ́, bá wa announce pé ẹni tó win rèé o. Nǹkan tó kàn ṣe ń bẹ̀ nìyẹn. Òun kọ́ ló choose Bobrisky, kò sí lára àwọn panel of judges tẹ́ni tó ń ṣe movie, tẹ́ni tó ń ṣe premiere tó pick pé ẹ̀yin òkè, ẹ̀yin márùn-ún ẹ̀yin panel of judges mi, ẹ̀yin lè máa choose best dressed female, náà lè máa choose best dressed male. Kò sí lára àwọn, kò sí lára wọn. Wọ́n kàn pé sórí stage ni kó wá announce winner. Nǹkan tó kàn ṣe ń bẹ̀ nìyẹn. Òun kọ́ ló pick judge Bobrisky o, kò sí lára àwọn tó judge o, òun kọ́ ló ń ṣe premiere o. Invitee ni bí gbogbo everybody ṣe jẹ́ invitee bẹ́ẹ̀ o, including Bobrisky fúnra rẹ̀ tán náà, òun ló win. So if you're going to drag anybody for this, it should be the person that is doing the premiere, not the people that were equally invited as who was picked the winner is. So because kò yé mi, ìgbà tẹ́ ẹ fi èpò lẹ̀, tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní papàlàpàlàpà, ẹni tó ṣe nǹkan, ẹni tó ṣe party, tó ṣe premiere, òun ló yẹ kẹ́ ẹ face, òun ló yẹ kẹ́ ẹ máa drag because kò ṣe yín ẹ̀ lórúkọ. Ṣe rí bí ọ̀rọ̀ yẹn ṣe rí? For coming from my own side, my own opinion, the thing is, ẹni tó ń ṣe premiere has already concluded to give that title to Bobrisky. It is already concluded that it was going to be announced that Bob will be announced to be the winner. That is from the person that owns the movie, that owned the movie that she is premiering. Ẹni tó ń ṣe movie, tó ní movie, tó ń premiere, tó ń ṣe party, ó ti already, it is a already done deal wípé Bobrisky lòun máa ní kàn announce pé òun ló win.
Okay? That's it. It is already. Ká ní pé Bobrisky wá síbẹ̀ yẹn, ó kàn dúró bá bíi 10 minutes, ó dẹ̀ lọ ni. Eniola ẹni ó ṣì máa announce pé òun ló win ni ẹ̀, because Eniola was already determined to give it to Bobrisky, not to anybody but Bobrisky. It was just going to about nǹkan tó yẹ pé wọ́n ti jọ mọ̀ láàrin ara wọn tẹ́lẹ̀ kó tó dijọ́ party. Ẹ̀yin tó kù tẹ́ ẹ lọ party ni ẹ̀ mọ̀ anything. Ẹni tó ń ṣe party, òun àti Bob ti jọ mọ̀ tẹ́lẹ̀ pé Bob ló máa announce. That's it. That is basically it. So orúkọ àwọn tó kù tó máa ń pariwo yẹn, èmi ò rí sí. Dayo Amusa that came out to talk blah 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 blah. It shouldn't be Bobrisky a cross dresser. Yeah. Oh, so now it shouldn't be. Oh no, oh no, wait. So you guys are just waking up now to want to discredit Bobrisky. Really? The same Bob that each one of you tẹ́ bá ń ṣe party, tí ò bá tí ì dé party yẹn, ẹ̀ tí ì ṣe party. You people keep, abi, was Bob not sitting in his house that you people invited him? Oh, you didn't know that he was a cross-dresser, that he dressed like a woman? This guy literally dressed more than even the gender woman does. He spends more than obìnrin. I mean, his dress, ẹ̀dá kan tó ṣe dress like it's like 500K plus ló fi rán aṣọ tó wọ̀ wá yẹn. Stylist, irun tó ṣe, makeup, spending money, spraying money in there. Oh, so you people just know that now. You just got to know that now. Why did she invite her? Why was he invited? Why did you invite him? Ẹni tó ń ṣe premiere ló yẹ kẹ́ face pé kí ló tó ṣe invite Bobrisky. Why did you invite Bobrisky? Àbí ó máa sọ pé òun mọ̀ pé Bobrisky máa ń múra bí obìnrin. Ìpé gbà mí nǹkan tún máa ń múra gan ju obìnrin gan lọ, because he goes way, way over the top. What a woman will not spend or break the bank on, Bob will do it to the party. He will do it. Wear expensive clothes more than what the women are wearing to the party. Oh, so you just know that now. You guys are just knowing that now. But you guys keep inviting him to your party back and back, back and forth. You did not have a problem with him being a cross-dresser then. You did not have a problem that he was winning over women or over all the challenge, abi over the whatever you want to. Kò tẹ̀ kàn mí. So gbogbo yín ṣe mọ̀ yẹn. Style Ayọ̀ Ayọ̀ Ayọ̀, I mean Dayo Amusa, ṣe rí fídíò yín, èmi kàn rí wípé I don't know what you are trying to, I don't know the clout. To me, I think you are just chasing clout. You did not talk there. Even Toyin Aimakhu was shocked at that same party when they told her that Bobrisky won. In front of Bobrisky, she was indirectly scolding Bobrisky pé, ah, àbẹ́yàwó ló ṣe máa jẹ́ pé Bob ló máa láyé, kò gbọdọ̀ jẹ́ Bob. She was, ìyá mummy ire Toyin Aimakhu, she was saying it, Adeyemi, Mrs. Adeyemi, Ajeyemi, let me call her Mrs. Toyin Ajeyemi. She was saying it at that party níbẹ̀ gangan kan tó kúrò níbẹ̀ tí gbogbo èèyàn ń gbọ́. Ó ń ṣe kí ni, ó ń drag like, ó like indirectly ó ń drag, ó ń wọlé pé, ah, ó ṣe máa jẹ́ pé ìwọ ló máa fún ní best dress ọkùnrin. Ó ń sọ níbẹ̀, kò ṣàbòsí. You were at that party, Dayo Amusa. Why didn't you speak up at that party? Why didn't you speak out your frustration or your opinion that, oh, this is not right? Why didn't you talk there? When he was announced the winner, why didn't you get up there and speak about it? Why didn't you talk? Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ lẹ́ni, just keep short, please. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ń sọ̀rọ̀, I mean the ones in the industry that were equally at that same party. Mi ò sọ àwọn ọkùnrin o, torí Ìjẹ̀bú náà bọ́ta sọ̀rọ̀. Mi ò sọ ìjẹ́, mi ò sọ àwọn ọkùnrin, ṣùgbọ́n àwọn obìnrin tó wà ní party yẹn tí gbogbo wọn jáde lẹ́ni, tí wọ́n ń comment, tí wọ́n ń drop quote, tí wọ́n ṣe fídíò tó ń sọ̀rọ̀ lé lórí pé tó ń go against it. Àbòsí ni gbogbo yín ṣe. Gbogbo yín, mo kọ̀ rí pé ẹ̀ ń shades. You guys are just chasing clout. Beginning to the end, you are chasing. Aunty Dayo Amusa, you are chasing clout with your video. Honestly speaking, you should have, if you have got up there, that same party, and talked about it, go against it at that party, I must okay. But you kept quiet only because everybody is talking about it. The reason why you came out to do a video and talked about it. Àbòsí lèmi kà kún. Honestly speaking, àbòsí ni. You should have talked about it the moment it was announced the winner. You could have got up, speak about it, call the attention of Eniola Ajao that is doing the movie and talked about this, because ẹni tó ṣe party, òun ló decide ẹni tó win. Òun ló di. Me and you both know say she don already know She don already don talk say she go announce Bob to be the winner, all in the name of creating awareness, because it's gonna be boss news, and which it is. Ó ti mọ̀ wípé news yẹn ó máa go viral, ẹjọ́ máa wà lé lórí, ó máa di scandal, ó máa di saga. Ó ti mọ̀ wípé ó máa di ariwo, ó máa di saga. It's just to create awareness for a movie. Ó ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, so kò kí n ṣe nǹkan tó new. That is a strategy in showcasing the movie to the public. That's the reason why she has already decided that Bob will be announced the winner, so that gbogbo bá a ṣe ń rojọ́ lé lórí, bó ṣe ń trend yìí, ó máa trend, movie ẹ̀ náà máa trend. Although on no, that was her plan, that was Eniola's plan, but then she did not know that many people will not even want to watch the movie. Many people will not want to see the movie because of what just happened. Honestly, ní ọkàn ara títí ẹ̀, ó ti believe pé ó máa trend, movie máa trend bó ń ṣe announce Bob yẹn. Nítòótọ́ ó máa trend nítòótọ́, but ó ti rò pé ó máa trend sí nǹkan tó máa gainful sóhun, everybody máa wo. Kò mọ̀ pé ó máa gbádòdì, kò mọ̀ pé ẹ̀yin èèyàn máa gbà á ní òdì ní the other side. Ó ti di pé everybody máa fẹ́ wo movie yẹn, ẹnu máa pọ̀, but kò wá mọ̀ wípé kò ní favour òun, pé ariwo trend tó máa trend yẹn, at the end of the day, kò ní favour òun, kò ní favour movie, kò ní favour owó tóun ná, kò ní favour 1 million gan tó fún Bob. Ṣáà rò pé kò ti sọ fún Bob yìí pé òun máa announce Bob? You think say she no tell Bob? She know. Bob sef know. Both of them know. Ẹni tó ń ṣe party àti Bob ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n mọ̀. Ó fẹ́ fi create publicity sí movie ẹ̀ ni. He just to chase clout and create publicity for the movie, but she did not know pé ó máa backfire. Calculation ẹ̀ ó wá ó turn out to be wrong. Ibi tó calculate outcome yẹn sí, ibẹ̀ kan ló ti bá a, because of this, many people will not watch that movie. Many people will not go see that movie because of what just happened. Many people ò ní lọ wo movie yẹn nítorí nǹkan tó ṣẹlẹ̀ yìí. Òun ti believe, ó ti ṣe calculation pé àwọn èèyàn máa rojọ́, àwọn èèyàn ó máa gé. Ó fẹ́ create awareness, ó fẹ́ create publicity. It's a PR, it's a publicity stunt. That is what it is. It is a publicity stunt. I don't want to talk about it if not because of when I saw Dayo Amusa's video. I was like, this is hypocrisy now. Why didn't you speak up at it at the party? You were there. You attended the party. You were there when the female best dress was announced and Bob names came up. We know Bob is a man, is a cross-dresser that dressed like a woman. When they announced it and it was Idris' name that came up, you should have got up and talked about it. Express your dissatisfaction about it. Why tó ṣe sọ̀rọ̀ níbẹ̀? Why tó ṣe sọ̀rọ̀ ní party yẹn? Why tó ṣe sọ? Ó ṣe jẹ́ pé ènìyàn ló wá mọ́ta tó ń sọ. Kí ló sọ̀rọ̀? Kí ló ṣe jẹta? Ìjọ party yẹn kọ́ ló yẹ kó ti sọ̀rọ̀ ni. Hypocrisy lèmi kọ̀ kàkúnlé lọ́dọ̀ tèmi o. When I saw a video, nǹkan tó jẹ́ kí n mú pa jẹ́ kí èmi náà sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. It's just hypocrite. You are just chasing, she's just chasing clout with it. Tó bá mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ yẹn pé kò ṣe kínní part, ó wà ní party yẹn, ká ní ò lọ party yẹn, ká ní ò attend party yẹn, àwọn ní òkè, but ó attend party yẹn, ó wà ní ibẹ̀, ó wà lórí ìjókòó ńbẹ̀ nígbà tí wọ́n announce Bob póun ló win. Ó dìde kó o sọ̀rọ̀ ní ibẹ̀, ó sọ anything níbẹ̀, ó dákẹ́. Níjọ́ kejì, ìjọ́ kẹta táwọn èèyàn rojọ́ lé lóṣù àpótà kó fẹ́ ṣe fídíò, fẹ́ sọ̀rọ̀ lé lórí. That's hypocrite lèmi kà yẹn kún. Hypocrite ni mo kà yẹn kún. Tí gbogbo yín bá fẹ́ ṣe party, tẹ́ ẹ̀ bá tí invite Bob kó wà ń bẹ̀, ẹ̀ tí rí party yín ṣe. Tó bá ó máa wá, ó máa náwó fún gbogbo yín, ẹ máa gbowó ọwọ́ ẹ̀. Ẹ̀ mọ̀ pé cross dresser ni. Tó bá ná yín ní owó, ẹ mọ̀ wípé cross dresser ni, kẹ́ má gbowó ọwọ́ ẹ̀. Ẹ mọ̀ pé cross dresser ni, kẹ́ má invite ẹ̀ wá party, because ọmọ ọlọ́mọ jókòó sílé ẹ̀, kò fìwé pè yín, kò gbọ́, kò ń ṣe mo gbọ́ mo branch e dey im own. Na you people go invite am. Shey you wan talk say you no know say na cross dresser? You don't know what he is, abi? What he is, abi? You don't know what he is, but you people will go and invite him. If he's not at your party, your party is not complete. He will come and spray you people money at the party. You people did not say, "Ah, mi ò lè gbọ́ owó ẹ̀kọ́ rẹ̀ ní o." But then you people did not sit down want to talk because the whole public is speaking down on what happened. You people are coming out to be talking as if it's really a big deal to you people. Abeg, ẹ lọ jókòó síbi kan jàjẹ́ kẹ́ ká rọ́rọ̀ gidi sọ.
Ìpele mẹ́ta la wá ń gbà.
Ṣiṣẹ́ tiwa. Ìwọ fẹ́ raṣọ ni o fẹ́ raṣọ ìgbàlódé. Oríṣiríṣi aṣọ la máa ń tà nílé iṣẹ́ tiwa. Pẹ̀lú owó tí ò gani lára. A máa ń ta Swiss lace, foil lace, guinea, ankara pẹ̀lú jewelries. Oríṣiríṣi ohun ẹ̀ṣọ́ ara tí o bá fẹ́. Bákan náà ni Kẹ́ńbí Footman. A máa ń ta oríṣiríṣi ohun èlò oúnjẹ. Ẹ̀wà olóyin, gàrí, gàrí Ìjẹ̀bú, irú, epo, àádùn, edé, iṣu, ẹ̀gúsí, ọ̀gbọ̀nọ̀, èlùbọ́ dúdú, ẹ̀wà olóyin, atagbogbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀ o. Kẹ́ńbí Logistics, Kẹ́ńbí Logistics. A máa ń bá ní gbẹ́rù láti ilẹ̀ yìí lọ sí òkè òkun. Lagos tàbí ibikíbi tí ẹ bá fẹ́. Fún ìwọ tí o bá fẹ́ fi ẹrù ránṣẹ́ sí London, America, Dubai, Spain, Japan. A máa bá ẹ gbé débẹ̀ pẹ̀lú ìrọ̀rùn lọ́wọ́ tí o ga ní lára. Èmi fẹ́ mọ́ sí gọmọ confam ẹ̀. Àdírẹ́sì wa ní nọ́mbà 3B, Sunny Idowu Street, off Ọlábísí Nana Bank bus stop, Ìjẹ́gun, Ìkọ̀tún, Lagos. Ẹ lè pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08022111530 tàbí 08142766217. Kẹ́mbì International, araba ní bàbá ẹni abálaba ní bàbá, ẹ bá wa dòwò pọ̀ ká jẹ́bù gbàjẹ́. Bá ń gbé sókè fẹ́ mo sì jẹ́ kí n gbádùn ẹ̀.
Kẹ́mbì Fashion Empire, ọ̀gá ni wá lọ́jọ́ kọjọ́. Kẹ́mbì Fashion Empire o, ọ̀gá ni wá lọ́jọ́ gbogbo. Àràbà ní bàbá, ẹni abálábà ní bàbá. Patronize us today, you no go regret o.